The federal government has projected an average of 120 trillion naira as consumption expenditure by Nigerians on which value-added tax will be charged between 2023 and 2025. This is according to the medium-term expenditure framework and fiscal strategy paper developed by the Ministry of Finance, Budget and National Planning. According to the report, consumption expenditure on which VAT will be charged will likely increase from an average of 35 trillion naira in 2023 to 40 trillion naira in 2024 and 45 trillion naira in 2025, after adjusting for exemptions, zero-rated items, and companies whose turnover falls below the 25 million naira threshold. This means that the consumption expenditure in the 3-year period will stand at 120 trillion naira. In an exclusive interview, former Vice Chancellor of the University of Uyo and Professor of Economics and Public Policy, Akpan Ekpo, noted that if the consumption expenditure being forecast hovered on the consumption of capital goods, then it was good news. Ekpo explained that the Nigeria was an import-based country and a possible increment in consumption might also mean trouble for the economy. The federal government said Nigeria spent $6 billion on the importation of wheat into the country between 2016 and 2020, a period of 5 years. Minister of Agriculture and Rural Development Mahmoud Abubakar disclosed this at the Stakeholders Validation Workshop of the National Wheat Strategy Document in Abuja. He stated that with the growing population and consumption rate of wheat and its products, Nigeria had no option than to boost its productivity to meet the country's increasing demand. The minister, however, noted that the draft National Wheat Strategy document was developed as a policy framework to increase production, incomes, and the competitiveness in local production for smallholder wheat farmers. Abubakar stressed that the multiplier effects of COVID-19 and the current Russian-Ukraine war had drastically affected the supply of wheat in the international market. He stated that the success story in rice production through the National Rice Strategy document had transformed the country's rice industry, adding that the replication in Nigeria's wheat sector will change the narrative of the value chain. We'll now link up with Femi Ojo for Stock Exchange Report.
A brief morning to you out there. Here is a summary of trading activities on the floor of the stock market for yesterday, the 30th day in the month of August 2022. I must let you know that the market closed on a bearish note yesterday as the whole share index dropped by 0.07% to close at 49,642.69 basis points. Over 125.9 million units of shares valued at over 3 billion naira was traded in 4,145 deals. And we have the equity capitalization summing up to over 26.775 trillion naira. If we could look at the top three gainers, we have eTransact up in the park gaining 22 kobo to close at 2 naira 50 kobo. Sovereign is gained 2 kobo to close at 28 kobo, and Vitafoam gained 1 naira 60 kobo to close at 23 naira 60 kobo. For the decliners, we have a Cotville top in the park losing 4 kobo to close at 48 kobo. FCMB lost 13 kobo to close at 3 naira 7 kobo, and UPDC lost 4 kobo to close at 1 naira 2 kobo. For the major players, we have M Benefit up on the park trading over 25.3 million units of shares. Fidelity Bank traded over 10.2 million units of shares. Access Scope traded over 8.9 million units of shares. FBN Holdings traded over 7.7 million units of shares, and MTN Nigeria traded over 7.2 million units of shares. That was the summary of trading activities on the floor of the stock market for yesterday, the 30th day in the month of August 2022. Join me on Friday when I bring you the outcome of tomorrow's trading. My name is Femi Ojo.
All right, thank you, Femi Ojo, for the Stock Exchange Report. And that's it on Business Splash for today on Splash 105.5 FM. It's your integrity station. We hope you join us on Friday for another edition. Until then, good morning and have a wonderful Wednesday. And thank you for investing your time with us. I'm Oluwaseun Omoakinola.
240.
Hot news, cool vibes, sports, and more on the Integrity Station.
Splash FM 105.5.
Hello, football fans. Please assemble. I have great news for you. If you're a football fan like me, you already know why I'm hyped. I can already feel the energy because football's greatest season is here. With over 1,500 football matches, woo, what a banger. Guys, it is back to back to back. Oh. There will be dribbles, goals, and breathtaking football moments again. I'm emotional just thinking about it. You get to see new players in new colors, play with new teammates at new clubs. Imagine Haaland in action for Manchester City, Gabriel Jesus shooting for the Gunners, new managers proving themselves, last minute goals, and game changing decisions. Wow. And this is the best part. You get to enjoy all of these matches on DSTV Live and in HD. So if you've not renewed your subscription or gotten your DSTV decoder yet, you still have time, oh, because trust me, you don't want to miss this. Anyway, I'm off to get my jersey ready so I can chant along with fans of my favorite team as we celebrate all the goals. Be like me and stay connected to all the amazing football moments on DSTV. Download the My DSTV app or dial *288# to stay connected.
Splash FM 105.5.
Ostrich Success International College, Òde Òmu.
Ẹ máa yọ́nú sí mi.
Gbogbo ẹ̀yin òbí àti alágbàtọ́ tẹ̀ ń gbèrò láti fún àwọn ọmọ yín ní ẹ̀kọ́ ìmọ̀ ìwé tó yè koro kọjọ́ ọ̀la wọn lè bá sùn wọn. Ilé ìwé Ostrich Success International College, Òde Òmu ni kẹ́ máa mú àwọn ọmọ yín bọ̀ báyìí. Àwọn olùkọ́ tó dángájá ni yóò máa kọ́ wọn. Bédè òyìnbó bá ṣe ń yọ̀ kùlùlù lẹ́nu àwọn ọmọ yín, bẹ́ẹ̀ ni wọ́n máa sọ èdè Yorùbá tó dá ṣáká àtàwọn èdè tó kù. Àyíká ilé ìwé wọn dùn rí. Accommodation wà fọmọ tó bá wá látọ̀nà tó jìn pẹ̀lú ètò ààbò tó nípọn. Ọmọ tó bá fẹ́ lọ kàwé lókè òkun, a ó bá ṣètò gbogbo ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Scholarship wà fún akẹ́kọ̀ọ́ tó bá ṣe dáadáa. Ìgbaniwọlé ti ń lọ lọ́wọ́ báyìí. Ẹ wá forúkọ àwọn ọmọ yín sílẹ̀ fún ètò ẹ̀kọ́ ìpele crèche, KG, nursery and primary classes tó fi mọ́ JSS 1 to 3 àti SS 1 to 3. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lówó tí ò gún pa. Kìlómítà 47 ni wọ́n wà, Òṣogbo Gbọ̀ngán Ìbàdàn Road, nídojúkọ Cooperative College, Òde Òmù, nípìnlẹ̀ Ọ̀ṣun. Telephone 08036638755 tàbí 08158549529. Ostrich Success International College, Òde Òmù. Knowledge is power. In God we trust.
Mama Put.
Hey, the last time you were here, you weren't feeling well.
I went for the blood test at the health center and found out it was malaria.
But you look much better now.
I felt better when I started the drugs. In fact, I didn't need to finish taking it.
Don't you know that if you don't complete the treatment, it's useless?
But I'm saving the medicine for next time. Please give me my draw soup and fufu. Ah, Mama Put, why are you serving me half plate?
Since you are practicing saving techniques, let me help you save the rest of your food for later in case you get hungry again.
How? I will definitely get hungrier and I will not be able to focus on my work.
See, not completing malaria treatment is like taking half portion of food when hungry. Your malaria can come back more serious and the drugs you have saved won't be enough to treat it then.
Sense, Mama. I receive sense, oh. I go do am correct now. I promise to complete my remaining medicine.
Receive sense, oh, do am correct.
Fever can turn serious if you don't take care quickly, especially for children under 5. Test first and complete the treatment accordingly. This message is brought to you by the Federal Ministry of Health and the American people.
Coming! Oh, Vincent, just the person I want to see. You're welcome. Please sit down, sit down.
What happened, Chief? You're looking all bright and cheerful today. Unlike last week when...
Forget about last week. I now have my insurance policy from Linkage Assurance PLC. That means all my containers, motor vehicles, and my warehouse are well protected.
Hey, I hear that Linkage Assurance PLC is now bigger, bolder, and better to offer various classes of insurance like motor insurance, oil and gas, fire and burglary, agriculture, marine and aviation, and general accident insurance with prompt claim settlement.
yes, yes,
To get your Linkage Assurance policy, please call 0700 546 52273. Linkage Assurance PLC. Protection that counts.
The Lord of the Rings, The Rings of Power, streaming 2nd of September on Prime Video.
We thought our joys would be unending. We thought our light would never dim.
If the evil rising is left unchecked, it will take us all.
Journey to Middle Earth.
Find the light, and the shadow will not find you.
Don't miss The Lord of the Rings, The Rings of Power, episodes 1 and 2 coming 2nd of September, only on Prime Video.
Okay. My people, who wants Jara? Hands in the air.
We want Jara! We want Jara! We want Jara!
Everyone loves Jara, and every pack of Maggi Star 100 cubes now comes with 5 extra Maggi cubes just for you. Look out for the new Maggi Star pack to get your own Jara inside. Maggi, cook the difference.
Kíkẹ́ sọ̀ọ́ni ṣiṣẹ́ àmúrelé rẹ ni.
Òun náà ni mo fẹ́ ṣe èyí, màámi.
Ẹ wo, ta ló wà ń bẹ̀? Ọbẹ̀ mi ti tán o. Ó dákun wá fún mi lọ́bẹ̀ sí.
Àbọ̀dá adé ọlọ́kọ̀, ṣe é fẹ́ jẹ ọbẹ̀ wa tán ni.
Ó fi mí sílẹ̀ jàre ọmọ yìí.
Ẹ kú iṣẹ́ o.
Àá màmá.
Ọ̀gá Adé awakọ̀ international.
Ìyá lọ́jà, ẹ káàbọ̀.
Ìyá jẹ́ kí n jẹun. Kí ni pósítà ìpolongo abẹ́rẹ́ àjẹsára ń ṣe lẹ́nu ilẹ̀kùn yín? Abẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún àwọn ará kòrónà ni.
Big Mummy, èmi ni mo fi pósítà náà síbẹ̀. Olùkọ́ wa sọ pé abẹ́rẹ́ àjẹsára COVID-19 kò léwu rárá. Ó dáàbò bo gbogbo ẹbí lọ́wọ́ àrùn COVID-19 àti bọ̀dá Adé fúnra wọn tán fẹ́ parí gbogbo ọbẹ̀ mọ́ mi.
Kíkẹ́.
Olùkọ́ mi mọ nǹkan tó dára o. Big Mummy, ṣé ẹ ò ní tẹ̀lé olùkọ́ mi tó mọ̀nà báyìí?
Abẹ́rẹ́ àjẹsára ti COVID-19 ní ọ̀nà tó dára jùlọ láti dáàbò bo ìwọ àti àwọn ẹbí rẹ lọ́wọ́ ìkọlù àjàkálẹ̀ àrùn COVID-19 tàbí ikú òjijì látàrí àrùn yìí. Ẹ kàn sí ilé ìwòsàn tó wà lágbègbè yín láti jẹ àǹfààní abẹ́rẹ́ àjẹsára COVID-19 lọ́fẹ̀ẹ́. Ìkéde yìí wá sí etígbọ̀ọ́ yín pẹ̀lú àtìlẹ́yìn àwọn àjọ Federal Ministry of Health, NPHCDA, NCDC, Ọ̀yọ́ State Primary.
Big Protein Breakfast, àṣírí ibẹ̀ nìyẹn. Bí ìyá mi máa ṣe ń jí láfẹ̀mọ́jú, wọ́n á se oúnjẹ fún wa kí wọ́n tó sáré lọ sí ibiṣẹ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, bàbá wa máa ń ṣiṣẹ́ dalẹ́. Wọ́n sì tún jí lówùúrọ̀ láti gbé mi lọ sí ilé ẹ̀kọ́. Kò wá sí bó ṣe lè di gádígádí tó, kì í rẹ̀ wọ́n láti máa bá mi ṣeré. Ìdí rèé tí wọn kì í kúrò nílé láì jẹ Big Protein Breakfast.
Bẹ̀rẹ̀ ọjọ́ rẹ pẹ̀lú oúnjẹ òwúrọ̀ tó kún fún Peak protein amárata kébé.
Peak. Reach for your peak.
Ṣé ò ní lọ ilé ìtajà láti rajà lónìí ni? A ó rajà. Kí ló dé tí ò tí ì múra? Ṣé ò lérò pé ó yẹ kí a tètè lọ kíákíá? Lọ sí ibo, ìwọ àti ta ni? Ayé mà ti dẹrùn. Ọjà rírà lórí Jumia ni mò ń sọ. Bóyá lo mọ̀ pé ìgbésí ayé tó rọrùn ni mò ń gbé látìgbà tí mo ti ń rajà lórí Jumia. Jẹ́ ìgbádùn ìrọ̀rùn àti ìgbádùn ríra ọjà bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àwọn ohun èlò ẹ̀lẹ́tíríkì, àwọn ohun ìṣaralọ́ṣọ̀ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí ẹ̀rọ ayélujára Jumia. O lè dá ọjà tí o rà padà láàrin ọjọ́ 7 péré bí kò bá dára tó. Ọ̀fẹ́ ni èyí o. Ra gbogbo ohun tí o nílò lórí Jumia lónìí. Pẹ̀lú Jumia, ọjà rírà lójoojúmọ́ di ìrọ̀rùn gbà.
This is not the start. We've always been proud, rocking and rolling as fantastic men. We still jaye night and day at the shrine. Ox in, press play, and do the legwork to buga until the morning. We get louder from playlist to playlist. It's not just music. It's what makes us loudly Nigerian. With over 82 million songs, download Spotify for free and discover all your Naija hits today.
You want to know why Fanta goes really great with snacks? Because just like Fanta, snacking is colorful. You don't need to follow any rules to snack. No glasses or cutlery or even a table. You can snack absolutely anywhere. Snacking is comfy and playful. Snacking is a tasty treat. Just like Fanta. So make snacking colorful and snack with Fanta.
The best Owambes are the ones with all the types of food you dream of. The best eateries are the ones with all the best meals on their menu. The best bank is one that has a loan for everyone. Loan for when your car